Àwọn ayákẹ́là pa ọ̀gá òtẹ́ẹ̀lì Waterview ńìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ keje oṣù kẹwàá yìí pé àwọn agbanipa tí kò sí ẹni tó tí ì dá wọn mọ̀ ni wọ́n ṣekú pa Adéníyí Òjó, ọ̀gá olótẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Waterview tó wà lágbègbè GRA nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́sẹ̀ tó kọjá. Ọ̀kan lára mọ̀lẹ́bí olóògbé tó bá oníròyìn sọ̀rọ̀ lórí ikú ọkùnrin náà tó ní ká fi orúkọ bo òun láṣìírí sọ pé ọ̀gá òtẹ́ẹ̀lì yìí gba ìpè kan lásìkò tí òjò ń rọ̀ lálẹ́ ọjọ́ náà tí wọ́n sì ní wọ́n ń fẹ́ rí i àti pé wọ́n ti ń dúró dè é ní òtẹ́ẹ̀lì rẹ̀. Nígbà tí Adéníyì dé sí òtẹ́ẹ̀lì rẹ̀ ló bá àwọn àlejò méjì ní yàrá ìgbàlejò tí wọ́n ń dúró dè é tó sì mú wọn lọ sí ọ́fíìsì rẹ̀. Ìwádìí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé nígbà tí wọ́n dé ọ́fíìsì rẹ̀ ni wọ́n farahàn gẹ́gẹ́ bí agbanipa tí wọ́n fi okùn kan so lọ́wọ́ papọ̀ mọ́ àyà, wọ́n tún so ọrùn rẹ̀ mọ́ àga tí wọ́n sì rọ májèlé sí i lẹ́nu ní túláàsì títí tí ìyẹn fi kú ikú oró. Ó ní lẹ́yìn tí Adéníyì kú tán ni wọ́n mú fóònù rẹ̀ àti káàdì ATM rẹ̀ lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Ajayi Ọ̀kásánmi fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ọkùnrin kan, Kẹ́hìndé Ọlásẹ̀yìndé, tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà ló mú ẹ̀sùn wá sí iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá pé wọ́n rí òkú alákòóso iléètura Waterview nínú ọ̀kan nínú àwọn yàrá òtẹ́ẹ̀lì ọ̀hún táwọn kò sì mọ irú ikú tó pa á. Àjàyí ní àwọn ti gbé ọkùnrin náà lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti kú. Ó fi kún un pé wọ́n ti gbé òkú olóògbé yìí lọ sí yàrá ìgbókùúsí fún àyẹ̀wò láti mọ irú ikú tó pa á gan-an. Ó ní kọmíṣánná ọlọ́pàá ní Kwara CP Victor Ọláìyá ti pàṣẹ kí ìwádìí bẹ̀rẹ̀ lórí ikú òjijì tó pa Adéníyì ní kíá, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ó hàn pé àwọn agbanipa ló pa ọkùnrin náà, àwọn kò sì tí ì rí afurasí kankan mú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.